Hello, ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi ni mo tún dé o pẹ̀lú ròyìn tó lágbára. Ẹ jẹ́ bá wa share o, ẹ bá wa share. Wọ́n ti ń threat life Démọ́lá o. Àwọn OPC ò jẹ́ kí Démọ́lá gbádùn o, wọn ò jẹ́ kó míyalé gbádùn. Wọ́n ti ń threat. Ẹ jọ̀ọ́, tètè bá wa share o. Ẹ jọ̀ọ́ o, kẹ́ má ní kò pariwo síta. Ìgbà tó ń ṣẹlẹ̀, kí ló ṣe sí ìgbà tó ń ṣẹlẹ̀, ìgbà tó ti ń rí threatening, ta ló sọ fún? Ṣé mo pẹ̀lú Nàìjíríà, wọn ò fẹ́ òtítọ́. Ẹni bá ti sọ òtítọ́ báyìí, ó ti rógo. Lórí program tó ṣe, tó sọ òótọ́ lórí ọ̀rọ̀ Gani Adams, òun làwọn ọmọ OPC ní kó fò kó níṣó sí o. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá wo program, ẹ máa bá mi share káàkiri. Ẹ máa gbọ́rọ̀ látẹnu Démọ́lá fúnra rẹ̀ báyìí, òun fúnra rẹ̀ á bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ share, ẹ subscribe sí YouTube mi, ẹ tan notification bell yín, ẹ lè máa gbádùn àwọn program yẹn tí bá ṣe mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ojú òní tì wá o. Ẹ ṣàánú abiyamọ o, ẹ ní gbọ́mọgbìn o. Lórí ọ̀rọ̀ olóyè Májàsọ́lá tó sọ pẹ̀lú voice note bá tó jáde ní bá torí ẹ̀ ní kó fò kó níṣó sí o. Ẹ ṣeun, ẹ máa bá wa ká lọ.
Ẹ kalẹ̀ níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí kétékété. Èmi ọmọ yín náà ni mi tí ì pààrọ̀ orúkọ yìí sì tí ì yí padà ní alẹ́ Adémọ́lá mò ń jẹ́. Bàmá ilé mi lọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrí lójú ogun, ọbọ̀ Sokoto kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Màmá ilé mi lọmọ agbọ́ kẹ́kẹ́ ogun mọ́sá, ọmọ agbọ́ yàyà mọ́yà. Ṣáájú gbogbo, kí Olúwa kó bùkún yín, kí Olúwa kó bùkún èmi náà. Mo kí kábíyèsí Ọ̀nìrìsà, àrólé Oòduà, àjẹgbẹ̀nẹ̀bí àti àkún aláṣọ àlà funfun gbò, Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọba Babátúndé Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọ̀jájá the second, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Mo kí yín o, ẹ sì kú ewu ọmọ ìbejì ńlá làǹtìlanti, akọ àtabo lágbára lọ́wọ́ ọlọ́ ẹ túbọ̀ máa lékún sí ni lórí àpèrè baba ńlá baba yín. Mo wá fi Ọ̀ọ̀nìrìṣà, àrólé Oòduà, àjìgbìnìbí àti àkún, mo fi kí gbogbo ládéládé, lóyè lóyè pátápátá nílẹ̀ Yorùbá. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á pọ̀ jaburata, torí tí ìrùkẹ̀rẹ̀ bá dókinni, tó bá jẹjẹjẹjẹjẹjẹ tó da bẹ́rẹ́, ajẹ́pólóṣì nírú ọba bẹ́ẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ẹyọ kan ló nínú, àmọ́ bá tó tírùkẹ̀rẹ̀ bá pọ̀, ẹ mọ̀ pé ọlọ́lá ọba ni. Lágbára lọ́wọ́ ọlọ́lá lọ́lọ́dúnmarè ó ṣe gbogbo ẹ̀yẹn ládéládé wa ńlẹ̀ Yorùbá. Mo kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá. Mo wá kí olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ Tóyọ̀sí, ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Mo kí yín o, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú kó lè dáa. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá, àkú gbogbo ẹ̀, àkú bójú ọjọ́ ṣeré. Ẹpọ̀n àgbò tó ń mì yóò ní já láéláé. Gbàtà jáde ń jọ́ kínní àná tá a bọ́ ta pé a Ààrẹ Ọ̀nà Kakanfò báyìí kàṣá báyìí kàwòdì. Àwọn irú ọ̀rọ̀ báyìí ò gbọ́dọ̀ máa jáde lẹ́nu ẹni àfiṣaṣíwájú nílẹ̀ káàrọ̀ òjìrè. Àwa sọ tiwa. To my greatest surprise, àwọn kan bẹ̀rẹ̀ wọ́n ń dún màhúrú màhúrú mẹ́mi wa. Kábíyèsí Olódùmarè. Ìbéèrè mi ni wípé ó ti jẹ́ pé gbogbo ẹni tó bá ti mẹ́nu bà àwọn nǹkan kan parí Ọ̀nà Kakanfò bíi kẹ́ ẹ máa threaten wọn, ìyún ń ṣe máa ń kọ́ mọ̀nà. Mo yìí ti sọ fún yín tẹ́lẹ̀, mo ní mo ti gba pọ́npọ́ lọ́wọ́ ikú, mo ti fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ ní July 1st ní 2021, sorry, 2021 ni mo gba pọ́npọ́ lọ́wọ́ ikú tí mo fún ikú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ lóru gànjọ́ láti máa dún màhúrú màhúrú mọ́ ẹ̀mí ẹni. Ojú ti babaláwo, ojú ti oníṣègùn tó pààyàn tí ò lè jíyàn padà. Ẹ gbọ́, oníṣègùn, babaláwo tó pààyàn Tí ọ̀wá lè jẹ́ ní ọ̀pá padà. Ojú tí o bẹ́ẹ̀ náà lójú ti ọmọ ìgboro náà, ojú ti tọ́ọ̀gì, ojú ti assassin tó pààyàn tó wá lè jí ẹni padà, ojú tí o. Gbogbo ìdúnkokò mọ́ni lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams, mo fọlọ́ǹbẹ̀ yẹn, ẹjẹ́ ó dópin, ẹjẹ́ ó dópin. Ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ni mí, kì í ṣe pé wọ́n gbé mi wá wò, wọ́n forí mi sọlẹ̀ àhín ni, kì í ṣe pé bọ́yán gbé mi wá wò, mí fi ẹsẹ̀ rìn wá sílẹ̀ Ìbàdàn. Mo yìí ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ lọ́ọ́ rèé béèrè èṣù àwẹ̀lé lọ́ràn yàn, ẹ̀yìnkùlé ilé wa ló wà. Bí ọ̀bá tún wáyé yín, ẹ béèrè ọpẹ́ àgbé baálẹ̀ Ìbàdàn ní 1850 sí 1851, bàbá bàbá tí a nu.
Ẹ jọ̀ọ́, bá wa share, ẹ subscribe sí YouTube channel wa, ẹ bá wa pín wọn gbòòrò ayé.
Ẹ wá béèrè omíyalé, ilé jagunjagun láti gbé bọ́ọ̀ta. Àmọ́ inú kò dúdú lẹ̀kọ́ funfun ti jáde, ẹ sì á máa dún màhúrú màhúrú má wa. Bàbá Dr. Sikiru Ayinde Barrister, wọ́n ní kí ló ń bẹ nígbó tó ń dún màhúrú màhúrú? Bí ó pa ní jẹ, ẹ̀jẹ̀ ó pa ní, bí ó sì pa ní jẹ, kó má má dún màhúrú màhúrú mọ̀ ní mọ́. Ẹ̀rù kan ń bà mí, ominú ń kan mí. Adémọ́lá Omíyalé, kí ló ń kọ ẹ́ lóminú? Ominú tí ń kọ mí kì í máa ṣe ètòlẹ́, ẹ̀rù tó ń bà mí tìjà kọ́ rárá. Ẹ jẹ́ ń filẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ lẹ Yorùbá lójọ kan gbogbo wa, àtọ̀rọ̀ olóyè Sunday Igboho. Àwọn àgbààgbà wọ́n pè mí wípé ọ̀rọ̀ ibà, ọ̀rọ̀ ààrẹ Gani Adams, àwọn ò fẹ́ kó sọ lórí ẹ̀ mọ́. Mo sì ní mo gbọ́, torí àwọn tó bá mi sọ̀rọ̀ èsẹ́ ni mo lè kọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n èsẹ́ ni mo lè ta dànù. Tí wọ́n bá pè mí lójú oorun, tí n bá sùn màá jí, tí n bá wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi màá sáré dìde. Wọ́n sì bá mi sọ̀rọ̀ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, èyí tí ń jẹ́ ògidì ọ̀rọ̀, kí omi alẹ́ fi bàbá yìí lẹ̀. Kádàrá lahu akakadìrì bọ́lá ń ṣe ní bàbá ọmọ wùwà tí wọn ṣe ń wù yẹn. Mo dẹ̀ gbà, mo ọ̀nà wọn ti yì tẹ̀yẹ, torí pé kí ni níbí bí wọ́n tó bí ni lọ́mọ, ní ti ìdílé ayé sin ni wọ́n ti délé ayé sin ni ti pẹ́ káwa tó ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́bàǹtẹ́ pàǹbọ̀ nílé ayé. Mo gbà wípé idà mi mo ti bà kọ̀nà lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams. Ẹ̀yìn ìgbà náà la wá bẹ̀rẹ̀ sí ní lóríṣiríṣi, wọ́n ń pè, wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú, pàápàá ní àjẹ́ ọgbẹ́ ní ábà. Lóòótọ́ a lè jẹ́ fẹnu wúgẹ́ẹ̀tì, àmọ́ àwa náà ti bá a ṣe jọmọdé yìí náà, a ti torí bọ struggle rí. Ẹ má gbàgbé, Ọlọ́run ló lóògùn o, Ọlọ́run gangan lóògùn. Mi ò lóògùn lẹ́yìn Ọlọ́run ọba àlá. Mo sì ti ní ìyá lọ́run, mo ti ní bàbá lọ́run. Òkú ọlọ́mọ èyí sùn, òkú tó tọ́jú ni o. Àìmọye òkú ọlọ́mọ tí ń hanrun. Ẹlẹ́dàá mi ò ní fi mí lẹ̀, kò ní fi mí fọ́tà mu. Ààrẹ Gani Adams, ẹ lólódì kankan, ẹ sì lọ́ta kankan, ẹ̀yin lọ̀tá ara yín. Níjọ́ tẹ́ ẹ bá ti lè ta kété sí ọ̀rọ̀ wọn ní wọ́n pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní júnàjú ṣe. Mo wá rọ̀ yín, mo tù yín, mo bẹ̀ yín, ẹ ṣàtúnṣe. Onílùú èéfín ó tú o, tó bá ṣe pé onílùú nìyẹn ń tòótọ́, ẹ gbọ́dọ̀ sa gbogbo ọ̀nà láti má jẹ́ kí ìlú ó tú. Èmi Adémọ́lá ọmọ Omíyalé, lórúkọ olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, èmi sọ̀rẹ́ńdà.
Lórí pé à ń bú yín àbá ń tú àwọn ọ̀rọ̀ kan. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn kan, àwọn ìsọmọgbè, wọ́n sì ń bú mi, wọ́n ń threatening, ìyẹn ò káyé. Ẹ gbọ́ mi, kò káyé. Èmi wá ń bẹ ààrẹ Gani Adams ní wípé bọ́ bá kọjú sí yín kẹ́ ẹ tá, tó bá kẹ̀yìn sí yín kẹ́ ẹ tá, tó bá kẹ̀yìn nìkan kẹ́ ẹ tẹ́rù ara yín pa. Voice note ìjọ́ kìíní àná, voice note yẹn, ẹ̀yin náà mọ tó ti bí. I receive a copy. Mo lóore ọ̀fẹ́ láti rí copy ìwé ìpẹ̀jọ́ tí kan nù ẹ̀yìn tí agbẹjọ́rò olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, ìyẹn Ìgbòho Òòṣà, tó kọ ránṣẹ́ sí yín, and the same copy èyí tí agbẹjọ́rò the Lagos State Chief of Staff Táyọ̀ Àyìndé náà tó kọ ránṣẹ́ sí yín. Èmi wá rọ̀ yín, I will read, màá ka ti olóyè Sunday Ìgbòho Òòṣà, màá kà jáde. Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ó kọ̀ọ̀kan fọlọ́yè Sunday Ìgbòho. Barrister Junaid Salami, àwọn náà kọ̀ọ̀kan on behalf of olóyè Sunday Ìgbòho. Léyìí tán ní pé kẹ́ ẹ kó ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jẹ́, pé kẹ́ ẹ ṣàtúnṣe, ẹ má jẹ́ ń lo kó jẹ, pé kẹ́ ẹ ṣàtúnṣe lórí ẹ̀, pé àwọn èèyàn sì mí gbọ́ lórí voice note yẹn ni o, àti pé ẹni tó gbé rìkọ́dì yẹn jáde gangan, kí ni ìdí tẹ́ gbé jáde? Ọ̀rọ̀ àṣírí ni. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní ẹ̀kúlé lọ̀tá wà, inú ilé la ṣe ní í gbé. Ó ṣe jẹ́ pé àwọn tí ẹ kàn analyze ẹ̀ lẹ́ wá fẹ́ máa dún kòkò mọ́ lẹ́yìn tẹ́ ń gbèjà Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò sẹ́ni wọ́n fi irú rẹ̀ kàn láwọn allegations yẹn tí ò ní fọ́n. Báwọn agbẹjọ́rò olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ yẹn Ìgbòho Òòṣà tán bá fọhùn, tán gbé yín lọ ilé ẹjọ́, wọ́n mọ tó ń ṣe, because it is an assassination on the character of olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ. Ìbanilórúkọjẹ́ tó tó o sí. Àwọn àgbà, àwọn bàbá wa sì máa ń ní àwọn ọ̀rọ̀ kan máa ń wà téèyàn máa ń sọ tó jẹ́ gẹ́gẹ́ bí ìyanràn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ fáàrí. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ fáàrí lẹ́yìn fi ṣẹ́ ọ́, àmọ́ ẹ̀ mọ̀ pé ní tẹ́ ẹ jọ ní ìtakùrọ̀sọ, ẹ mọ̀ pé yóò gbé bọ́ta fún gbogbo aráyé láti gbọ́. Èmi wá rọ̀ yín, ààrẹ Gani Adams, ẹ dákun, ẹ ṣàtúnṣe o. Kọ́rọ̀ ọ̀ràn Yorùbá kó má bàa wá di wípé Yorùbá lágbẹjọ́rò, Yorùbá ládájọ́, Yorùbá lọ́rán mọ́ Yorùbá lẹ́wọ̀n. Ọ̀rọ̀ tí mò ń sọ mo ti yé yín bẹ́ẹ̀ bá rántí ọ̀rọ̀ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Agbẹjọ́rò bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yorùbá ni. Adájọ́ tó dájọ́ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yorùbá ni. Ìdínú tí màá fi fẹ́ kẹ́ ẹ dákun, Ààrẹ Gani Adams, kẹ́ ẹ ṣàtúnṣe. The petition, should I call it petition or a letter forwarded to you from the law corridor, signed by Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì látọ̀dọ̀ olóyè Sunday Igboho, reads. Wọ́n ní dated 25th March 2024, that is ìjẹta toró ní 27, à ń wọnú 28 yìí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Law corridor, Ibà Ganiyu Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Odùduwà House, Ezekiel Street, Off Toyin Street, Ikeja, Lagos. Ààrẹ, comma, demand for immediate retraction of malicious and defamatory statements against Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho. 1.0 ọlọ báyìí, wọ́n ní introduction. Ó wá ní 1.1, we are solicitors and attorneys at law to Chief Adeyemo, Chief Sunday Adeyemo, aka Sunday Igboho, hereinafter referred to as our client, and on whose firm instruction we write in respect of the above subject matter.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu Démọ́lá
Ǹjẹ́ kọ́kọ́ kan ń bẹ̀rù ni wípé pẹ̀lú àṣẹ
Ilẹ̀ Yorùbá àfikọ́ lọ ṣe
àti ìyọ̀ǹda olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, gbogbo ayé mọ̀ sí Sunday Igboho, làwọn fi kọ ìwé táwọn kọ sí yín o, ìyẹn ààrẹ Gani Adams. Our client is a famous Nigerian citizen, a successful international businessman, and a human rights activist. Over the years, our client has built a strong reputation for himself as an advocate for the rights of the masses, particularly with respect to the security of Yoruba people and peaceful coexistence of the citizens at large. Our client has equally offered his support on several occasions for the security and well-being of the good people of this nation. Even at the peak of persecution in the hands of unscrupulous elements in the society, and his dedication to the cause of justice has won him several accolades both home and abroad. It is this with great shock. Èbó ti fẹ́ dorí tèmi rú ni o, ẹ má bínú o. Mò ń gbìyànjú láti ka ní tí wọ́n kọ ni. Wọ́n á rí pé èbó ti fẹ́ mọ yí n lórí. Yorùbá mo ti sọ pé ẹ má bínú, kò yí sí. Kìí ṣe èdè mọ́ mi, kìí sì ṣèdè bá mi. Mọ́ mi Ìbàdàn, bá mi Ìbàdàn, ẹ wá ní bá kèwé ẹ lè ká lẹ́yìn. Ṣé ẹ rí? Ẹ jẹ́ ń lọ kókó. Ẹ jẹ́ ń lọ sí kókó tí mo rí lọ́rọ̀. Wọ́n ní wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ wípé ààrẹ ní àìmọye murder cases lólóyè Sunday Igboho ní pé àmọ́ nítorí wípé political kinní tán ní pé ní jẹ́ ká máa escape through. Wọ́n wá ní our demand. Wọ́n ní flowing from the foregoing circulating àbí kí ló ń kọ yìí facts, we further have the instruction of our client to demand for the following. One, an immediate retraction of the said scandalous, malicious, and defamatory statement made by you against our client, contained in the viral phone conversation which is now making rounds in the social media. Ẹ jẹ́ ń tún Yorùbá fẹ́yìn ìyá mi tẹ́ mọ́ ń gbádùn wa bá bá sọ Yorùbá. Wọ́n ní lẹ́yìn tí àwọn rí i tán sì yẹ̀ wò fínífíní, àwọn wá ń rọ bàbá wa Ààrẹ Gani Adams wípé kí wọ́n ṣe àtúnṣe lórí àwọn ọ̀rọ̀ tí àwọn fetí gbọ́ nínú phone conversation, ìtàkùrọ̀sọ láàrin àwọn àti ẹni tí wọ́n jọ sọ̀rọ̀, léyìí tó sì ti di tọ́rọ́ fọ́nkálé lórí ayélujára, wípé àwọn fẹ́ kán ṣàtúnṣe sí ní kíákíá o. Wọ́n wá ní lẹ́lẹ́kejì, that you cause a publication in two national dailies to be published in your name, admitting the Falsity of the allegation and tender public apology to our client. Wọ́n ní wípé kí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams kí wọ́n lọ sí inú àwọn ìwé ìròyìn tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì sọ wípé gbogbo ọ̀rọ̀ táwọn sọ ọ́ mọ́ olóyè Sunday Ìgbòho pé irọ́ ni o. Torí náà ńkọ́, àwọn wá ń bẹ mùtúmùwà pé ẹ ṣèdáríjì fún mi. Wọ́n ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò kan ṣe bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, bá wa máa jù, ẹ bá wa share, share yẹn ṣe pàtàkì, ó ṣe kókó.
Three. An unreserved letter of apology written by you and addressed to our client. Wọ́n ní kẹ́ ẹ kọ lẹ́tà, kẹ́ ẹ gbé gègé, kẹ́ ẹ fi kọ lẹ́tà pé ìwọ Sunday ọmọ Adéyẹmọ, má bínú o pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n ní kẹ́ ẹ kọ bẹ́ẹ̀. Wọ́n wá ní take note. Wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ mọ eléyìí o, that you have 48 hours. Wọ́n lẹ́ ní wákàtí 48, bó wọ́n ṣe máa ń pè é, 48 hours. Ẹ kàn sẹ́ńtọ́ ọmọ Yorùbá tó lè bá ń sọ Yorùbá mẹ́ 48. Tèmi ta ó ti sọ ṣé 48 náà kọ́ ni? 48 hours sí àsìkò tí àwọn fún wọn ní lẹ́tà yẹn. You have 48 hours from the date of receipt of this letter to comply with our client's aforementioned demands. Otherwise, the full machinery of the law will be set in motion against you without further recourse to you, which will include a demand for damages in the sum of 10 billion naira for the injury caused to our client by your defamatory statement and its jarring lack of decency and integrity. Wàláì, lọ́ọ̀yà ń try. Wọ́n mú èbó. Wọ́n fẹ́ bayé, wọ́n fẹ́ fi bayé mi jẹ́. Ọlọ́mọdé wọ́n bayé olúwa rẹ̀ jẹ́. Ntẹ́sí mọ̀ pé tásẹ́rẹ́ náà lè bó tólúwa rẹ̀ gbọ́. Wọ́n láàrin Ọ̀nà Kakanfò, bàbá wa Gani Adams. Wọ́n láwọn rọ̀ yín kẹ́ ẹ ṣe gbogbo ní táwọn sọ yìí láàrin 48 hours. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ò ní tẹ̀tì láti lo gbogbo agbára táwọn ní o gẹ́gẹ́ bí agbẹjọ́rò fọlọ́yè Sunday Igboho láti lọ sílé ẹjọ́ àti pé láti sọ fún ilé ẹjọ́ pé kán bá wọn gba 10 good billion naira lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún ìbanilórúkọjẹ́ léyìí tó ti ṣe kíni, tó ti fẹ́ẹ́ kó àbàwọ́n tí ò láàlà bá orúkọ client àwọn tí ṣe olóyè Sunday Igboho. Wọ́n ní sẹ́ mọ̀ sí mọ̀ pé irú ẹ̀sùn bẹ́ẹ̀ kò sí ní tí ò lè fà fún yàn láwùjọ. Bí lọ́ọ̀yà yẹn ṣe kọ́ ni wọ́n wá ní signed, yours faithful for Law Corridor, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì Esquire, managing partner. Wọ́n sì buwọ́ lù, wọ́n sì sí ilé ẹ̀ pẹ̀lú Nigeria Bar Association. Ó tó kù ìwé ìpẹ̀jọ́ kan náà látọ̀dọ̀ olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, but tẹ bá fẹ́ kí n kà yẹn náà, máa kà, but it looks similar, bó tiẹ̀ jẹ́ pé bí èèyàn wọ́n demand fún 500 million. Ààrẹ Ọ̀nà Kakanfò, àwa fẹ́ràn yín o. Mo wá bẹ̀ yín torí a rí i pé Ọ̀ọ̀nìrìṣà àjìgbìnì bí àti àkùn aláṣọ àlàfo fògbọ̀ jájá fìdí ọ̀tẹ̀ jẹlẹ̀. Bàbá ti dá sí ọ̀rọ̀ yìí torí wípé Ọ̀ọ̀nìrìṣà, látìgbà tí wọ́n ti di Ọ̀ọ̀ni aládé, olórí aládé ńlẹ̀ Yorùbá, ni wọ́n ti ń sa gbogbo ọgbọ́n láti rí wípé àlàáfíà jọba ńlẹ̀ Yorùbá, ìṣọ̀kan sì wà láàrin àwọn ọmọ aládé gbogbo. Eléyìí ló mú wọn tá fi ṣe kíni, tí wọ́n fi kàn sólóyè Sunday Igboho, tá sì kàn sí Ààrẹ Ọ̀nà Kakanfò pé ẹ̀yin ògbóǹtarìgì ọmọ Yorùbá méjì, àgbọ́dọ̀ máa wò yín ràn báyìí. Wọ́n sì gbé ìgbésẹ̀. Ọwọ́ á wù mí káàrí Ọ̀nà Kakanfò kẹ́ ẹ gbé ìgbésẹ̀ Ọ̀ọ̀nìrìṣà kó sèso re. Ní tí àwọn agbẹjọ́rò yìí ní kẹ́ ẹ ṣe, Ẹ ṣé. Ẹni Sunday, ẹ̀yin náà máa ń sọ pé ọmọ yín ni wọ́n. Bọ́mọ bá ṣe bàbá, bọ́mọ bá ṣe bàbá ń gbà míì, ọmọ ọbẹ̀ bàbá. Bí bàbá náà bá tó ṣe ọmọ ń dà kejì náà, bàbá máa bí ọmọ. Olóyè Sunday Igboho sá ti fọ̀rọ̀ síkùn bí àgbà, wọ́n wá dẹmọ bí ológbò. Ẹ̀yin ni kẹ́ ẹ wá jẹ́ ìdẹmọ olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ yẹn. Ẹ jẹ́ ká wá rí yín ní rí i pé ah, bàbá dáadáa l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin náà mọ̀ pọ́rọ̀ voice record yìí, ẹ mọ̀ pé yóò rí báyìí o. Ẹ mọ̀, ẹ tí ẹ mọ̀ pé yóò jáde. Àtúnṣe ló yẹ kí ọ̀pọ̀ àwọn èèyàn tán ní lóòótọ́ àwọn ọmọlẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams làwọn, àtúnṣe ló yẹ kán mọ̀ wá. Instead tẹ̀fi wá ń dún mọ̀húrú mọ̀húrú kẹ́ ẹ lẹ́ẹ̀pa wá, kí ló dé? Ọba pa mí sóò lè jí mi ni. Ogun lẹ́yìn ní sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, mo ti sọ̀rọ̀ yìí dàbújá náà, mo sọ dẹ́wọ̀n. Kí ló tún wá kù? Àti rí ikú, ikú ọ̀pá wá. Orí tó bá fọ́gi tó fọ́pẹ̀, borí náà bá fọ́, Ọlọ́run sì ní nǹkan tó fẹ́ fi ṣe ni. Àwọn èèyàn kan ní kí ló kàn ẹ́ lọ́rọ̀ Ìbà Gani Adams àtolóyè Sunday Igboho? Ní tó jẹ́ ọkàn mi ní ibi ọ̀rọ̀ struggle. You know I was fully involved, which I'm still involved to tomorrow. Torí kò sí bá a ṣe máa sọ̀rọ̀ ìpìlẹ̀ Yorùbá Nation táà ní máa sọ̀rọ̀ àwa méjèèjì látàn kórè ìlú Àbújá tá a lọ rèé jẹ bọ́ngílá. Kò sí báyìí máa ṣe, which I'm one of them. Lady K is part of them. Lady K is part of us. Èmi náà sì wà ń bẹ̀. So bó wa lẹ́sẹ̀ wá sọ̀rọ̀ tẹ́ mú ẹnu àbùkù bá struggle yẹn, táwa tá a jìyà struggle yẹn wà ní bọ́ọ̀ta láti sọ pé àbà kò rí bẹ́ẹ̀. Ntọ́fanu fún ọ̀pọ̀ àwọn èèyàn bọ̀ fáwọn bàbá bàbá mi tán ti pè mí, ìfẹ́ dárúkọ wọn ni, tán ti bá mi sọ̀rọ̀. Mo sì gbọ́, mo wá rọ ààrẹ Gani Adams pé ẹ dákun, ẹ ṣàtúnṣe o, ẹ ṣe àtúnṣe. Ìfẹ́ play voice note àwọn tán ti ń send voice note tí ń threatening báwọn pa mí ni o. Ìfẹ́ send voice note, mi ìfẹ́ send ẹ, ìfẹ́ play rẹ̀ rárá, torí àwọn tó lóko ni tán lóko nùlù. Kí ló dé? Kí la jọ fà? Ṣé lórí ọ̀rọ̀ yìí lẹ́ ń lérí ikú sí a? Allah akbar. Ẹ̀ ń ṣe fíìmù ni o. Láàrin ẹgbẹ́ OPC, ààrẹ Gani Adams, ẹ ṣàtúnṣe. Bákan ọ̀bá ṣẹgbẹ́ mọ́, bákan sì ń ṣẹgbẹ́ lọ. In as much tó jẹ́ wípé ẹ̀yin gangan lẹ gbé ẹrù yìí rù, ẹ lè pọ̀ tún ẹ pò sí kẹ́ ẹ parí ní tí bá ń bẹ́ ń bẹ́. Èyí tínú ẹni òfin ní máa mọ́ sínú ẹni òun, ẹjẹ́ àpáàtì ká mú ìṣọ̀kan ìran Yorùbá. Mo padà jókòó lẹ́yìn tán bàbá mi bá mi sọ̀rọ̀ tán. Olóyè Sunday Igboho fúnra wọn gẹ́gẹ́ bá mi sọ̀rọ̀. Omíyalé bàbá mi náà láàrin Ọ̀nà Kakanfò filẹ̀ fi wọ́n lẹ̀, wọ́n bu wọn mọ́. Wàláì, mo fọba tó ní mi búra. Olóyè Sunday Igboho ṣá wọ́n bá mi sọ̀rọ̀ níta ní Àdìsá máa dé ẹ mọ́. Wàláì, mo gbọ́. Wàláì náà lèmi náà ṣe wá ń rọ Ààrẹ Ọ̀nà Kakanfò pé gbogbo àwọn ọmọ ẹ̀yìn yín yìí tá sọ ìjà yìí, tá sọ ọ̀rọ̀ yìí di gbọ̀rọ̀ mí dẹlẹ́wù tí wọ́n láwọn sá máa fi kúlé akíní o, ìyẹn bá ti pàdé wá o, àwọn pa wá ní o, àwọn ó ṣèkan ní o. Tí n bá kú lónìí lónìí, kí n dé tì í ná. 27.
Then now 20 20, is it 27 or 28? A ti wà níjọ́ Wednesday. Tí n bá kú, wàláhì, mo fi ọba tó ní mí búra, ó wu Ọlọ́run kí n kú ni. Àsìkò tí mo kọ́ wájú Ọlọ́run ti tó ni. Kì í ṣe pé ìdún màhúrú màhúrú yẹn ńlọ́pa mi o. Níjọ́ kìíní àná tí kú dé ní July 1st, gbọ́ Ọlọ́run ní mi ní kú, mi ń kú náà. Àwọn tó kú náà, kì í ṣe pé bóyá wọ́n sin Ọlọ́run, kì í sì ṣe pé àwọn ọ̀dà, kì í ṣe pé wọn ò sin Ọlọ́run tó, àmọ́ kádàrá Ọlọ́run ló ti kò lé wọn lórí ni. Today, Wednesday 27, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Àwọn tó kú, kádàrá Ọlọ́run kò lé wọn lórí ni. Ẹ dákun, ò lè pààyàn kan láì ṣe pé Ọlọ́run bá fi àṣẹ sí pé ní wọn kù. Wáyé tẹ́ wá send voice note? Wáyé tẹ́ ń dún màhúrú màhúrú lórí kíni? Tó bá tiẹ̀ wá jẹ́ pé ọ̀pọ̀ ẹni tí ń bú yàn, tí ń bú lágbájá ni wọ́n ń pa ni. Ẹ mọ iye èèyàn táṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọ̀bá pa ni. Wọ́n wà nínú àwọn tó bú Tinubu náà nígbà tí struggle tó dùn mí la gan. Nígbà struggle tó wà lára gan gan gidi, mo bú aṣíwájú náà. Sásíwájú wá torí ẹ̀ ni wọ́n lọ pa mí ni. Sásíwájú torí rẹ̀ ṣe voice note káàkiri káwá láwọn ọmọ ọmọ wá wa kiri ni. Ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Ẹ gbé àwọn ìwà yẹn, ẹ gbé tì. Ìran Yorùbá, we are above that. Check it the way they are doing in other countries. Ṣé tí ẹ bá Queen Elizabeth ṣe wọ́n ègbú Biden, àbí kí ló kọ president Amẹ́ríkà ní ìsìn, ṣé wọ́n èjú Joe Biden, ṣé wọ́n ègbú ẹsọ ẹni wọ́n ègbú? Tẹ bá nítorí kẹ́ bú èèyàn kan náà mẹ́yìn wá bẹ̀rẹ̀ ní tí ní dún màhúrú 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 mọ́ ni. Àwọ̀ rẹ̀ kọ́ rẹ̀ ni, àìwọ́ta kọ́ta, ẹ̀wọ́ta kọ́ta ni. Ẹ ṣe bẹ́ẹ̀ Lájí Àbáàsì, ẹ ṣe bẹ́ẹ̀ Yèyé Dára, ẹ ṣe bẹ́ẹ̀ Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Èmi náà ní ìṣẹ́ tó ti ń dún màhúrú màhúrú pẹ́ pa mí. Màhúrú màhúrú yín kọ́ ló fẹ́ jẹ́ kí n sọ̀kọ́n bí ó ṣe ti bàbá mi, àwọn bàbá tí mo bọ̀wọ̀ fún wọn jù láyé, wọ́n bá mi sọ̀rọ̀. Mo bọ̀wọ̀ fún wọn, wọ́n bá mi sọ̀rọ̀. Ìfẹ́ dárúkọ ni ọ̀rọ̀ tán bá mi sọ ni mo gbọ́. I've been doing this my ká máa sọ̀rọ̀ for the past 4 years. Go and check. Kì í ṣe pálí àná la bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ. Nígbà tí Nàìjíríà ti ń gbóná lójú méjèèjì gan, à ń sọ̀rọ̀ nígbà ayé President Muhammadu Buhari. Ta ni ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú? Ó sì á jẹ́ pé Yorùbá náà ní ń kó Yorùbá ní oko ẹrú. If we are fighting for freedom, ẹni owó yìí ó kó wa, máa kó wa lọ, kókó wa kúrò ní oko ẹrú yẹn, wá wà nú ẹni tí ń fi wá sínú oko ẹrú. I don't want to speak much. I don't want to talk much. So Ààrẹ Ọ̀nà Kakanfò, mọ́ ọ̀rọ̀ yín, ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe. Tọ́rọ̀ bá pẹ́ ńlẹ̀, ìgbọ́n mọ́ ní lọ́wọ́ ni. Ẹ má jọ ọ̀rọ̀ yọ gbọ́n mọ́ yín lọ́jù. Ẹ ṣàtúnṣe lórí ẹ̀. Ẹ polówó Sunday Igboho. Ẹ pé gbogbo àwọn tọ́rọ̀ ká, ẹ pé Táyọ̀ Àyìndé pé there is misconception lórí ọ̀rọ̀ voice note, àbí ẹ ṣáà ti mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe. Gbogbo rẹ̀ á sì kúregbé akúregbè. Ẹ̀yìn àtọ́lóyè Sunday Igboho ẹ̀ tó jọ ní àjọṣepọ̀ tí ó tó wá padà dán mọ́ránmọ́rán. Ẹ jọ ní àjọṣepọ̀ tí ó wá dán mọ́ránmọ́rán. Àbẹ́ ti gbàgbé níjọ́ tá a wá sọ́dọ̀ yín gbà wọn? Èmi tẹ̀sí wọ́n níye ìgbà tá a ti wá dọ̀ yín gbà yẹn náà. When I was charged as the chairman, Yorùbá Council of Youth, mo jẹ́ alága fọ́dọ̀ Yorùbá. Bá a ṣe kéré lọ́jọ́ orí, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ struggle ran Yorùbá, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Àtàndá Ọláyíwọlá kẹta, wọ́n mọ̀ mí bí ẹni mowó ni.
Kò sólúbàdàn ilẹ̀ Ìbàdàn tó jẹ́ tí mi ń dáàfin ẹ̀ rí. Kò sígbà tí mi ń láàfin Ọ̀nìrìṣà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Mo ń rọ̀ yín, mo ń bẹ̀ yín ni o. Mo fẹ́ kẹ́ ẹ ṣe àtúnṣe lórí àwọn ọ̀rọ̀ yìí. Bógiri ọ̀bá lanu, aláǹgbá ò lè ṣe kíni, kò lè wọ́bẹ̀ o. Bógiri ọ̀bá lanu, aláǹgbá ò lè wọ́bẹ̀. Ògiri yín tó lanu ló já láǹgbá ó ráyè kó wọlé. Ògiri yín tó lanu sì lè fìyà jẹran Yorùbá. Ó lè fìyà jẹran Yorùbá. Ẹ pé gbogbo àwọn ọmọ, pàápàá jùlọ àwọn tí ń ràn yín lọ láti máa dúnkokò máwọn èèyàn tán bá ti sọ̀rọ̀ ń pa yín. Ẹnì kan sọ ìwé agbẹjẹmọ́wọ́, oníkálukú ló kọ bàbá ẹ̀. Ghana ló kọ bàbá wọn rìn wò náà. Àwa fowókọ lóye Sunday Igboho dìde. Ìdínú táwa ò fi jókòó tá a fi ní gbà kó kọ́ wọn bàjẹ́. Ìdí nìyẹn. Àkàbà téèyàn bá bá gòkè èèyàn gé. A sì ní ló kọ ẹ lọ́nà tí ò dáa. Ààrẹ Ọ̀nà Kakanfò àìsọ̀tà yín torí Ààrẹ Ọ̀nà Kakanfò ní Yorùbá sì lè ní. A gbà fún yín, àmọ́ ẹ dákun, ẹ ṣàtúnṣe láwọn ibi tó yẹ. Ẹ ṣe kíni? Ẹ ṣe àtúnṣe ní àwọn ibi tó yẹ. Ẹ̀yin tẹ́ ẹ wá ń dúnkokò mọ́ mi, ẹ wò pé ẹ̀rín mu kì í. Ọlọ́run máa fún yín ṣe, Elédùà ó gbà fún yín, ẹ máa kọ̀ntínú. Ìwà fi Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, ìwà máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, ìwà máa ṣe program fún yín. Ẹ̀yin ìgbàràn mi dẹ́lẹ́rù náà tẹ́ ẹ sì ń jáde tẹ́ ẹ ń bú olóyè Sunday Ìgbòho, ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, ẹ̀yin ní ń dojúkọ, ìwà máa rán yín sí pọ̀rí pọ̀kú bàbá ńlákù bàbá yín. Mo ń defend ọ̀gá mi, mo ń defend bàbá mi. Ìwà ní jẹ́ kí defending yẹn ó ta bá èèyàn kankan mọ́. Bú mi kó gbèsè, sọ̀rọ̀ kí n ju ice block lù mí kí n lẹ̀ ọ́ ní ògúlùtù. Yes, that is what I stand for now. Mi ò ṣe kinní kankan pé ẹgbẹ́ mo ti sọ, mo tún fi ọba tó ní mí búra. Tí ààrẹ bá ti ṣe nǹkan tó ní kó ṣe yìí, tán retract gbogbo ọ̀rọ̀ tó sọ, èmi gan mọ propagate orúkọ wọn dáadáa. Ààrẹ bàbá wa ni wọ́n ṣe dáadáa. Tí a apologize fún ọ̀tọ̀ ẹ̀ kan apologize fún. Kò sí dùnú kankan fúnrú èmi pé ká máa gbé yín lọ ilé ẹjọ́. Ẹ bá ti lè ṣẹ̀tọ́ pé Sunday má bínú o, Táyọ̀ Àyìndé ẹ má bínú, gbogbo ẹ̀yin tọ́rọ̀ bá tabà ẹ jèbùrẹ́ àwo olùgbẹ́bẹ̀. Kégbéregbé kégbé ó sì regbè, kó ní kálukú ọmọ béèrè àníyàn lọ. Tá a dúró fún nìyẹn o. Lẹ́ẹ̀kan sí i, kó tó di pé àjọ máa tàtà písẹ̀ lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ ń dún mọ̀húrú mọ̀húrú mẹ́mí mi, bóyá kí n sọ fún nèèmù mi fún yín, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe sọ fún babaláwo yín, kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe perí mi pé ọmọ èṣù náà lẹ́ ń perí ń di èṣù.
Kẹ́lẹ́ mọ̀nà tẹ́ fẹ́ gbègbà o. Adémọ́lá mọ̀ ǹjẹ́ sẹ́ẹ̀fọ́kọ̀ ìyá mi. Ẹ́n? Ẹ̀yin àwọn mùsùlùmí ò ní ọmọ Àwáwù rẹ̀ pé Àwáwù ni, àbí ṣé mo gbà á? Wọ́n pè bẹ́ẹ̀. Wọ́n èé fowókọ bàbá ẹni sàsí ni ó kọ ìyá náà fi sàsí yàn tí fi jẹ́ torí ẹ̀yà wa lọ́mọ ẹni bí a fún bá a bá ṣe DNA, ọmọ àlè ọ̀pọ̀ ẹ mọ iye wàhálà tí DNA yìí ti fà. Láì sí gbàgbé ká má parẹ́ ẹ̀mí Adémọ́lá ọmọ mi yálé o, ọ̀yá kú o, ọ̀ ń tanra rẹ ni o, mo lè kú o. Ọ̀rọ̀ Adémọ́lá ọmọ mi yálé pọ̀. Kí làṣọ láti pò mí yálé bàbá mi? Kí bàbá mi àmọ́ kó kọ ìyá mi yọ jẹ́. Mo ìmọ̀ pé ìyá mi náà ò lè ranjú kalẹ̀ kọ́ máa pè mí kó pè rí mi ọkàn bínú Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà. Mo kí yín gan. Mo kálá Ajé Abdulwasi Tọ̀míwá Ọmọlẹ́wà, alága fún ẹgbẹ́ Park Management System nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé, ẹ ṣé gan gan ni o. Okólóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ́rẹ̀ ilé téńté, ojú tó lé ojú tó kó. Bàbá, ẹ kú fọgbọ́n tó, ẹ kú fọgbọ́n tó. Mo kí kábíyèsí ọba orílẹ̀ Kémta nípínlẹ̀ Ògùn. Gbogbo yín mo kí o, mo mọ rírì. Mélòó àlà wa, mélòó lára wa. Ẹ wá ń pè wá, ẹ wá ń bá wa sọ̀rọ̀ pé ká ṣe báyìí, ká ṣe báyìí, pé ẹ fẹ́ kílẹ̀ Yorùbá ó dàrú. Kákàtì lùlù kọ́ dàrú, àwọn sá pa wá ní talẹ́ pa àpọ̀jẹ́ gbá ni gbálà pa ẹnìkan èé pàwọ́. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, OPC New Era, mo kí yín gan. Mo kí Rótìmí Olúmọ, the state coordinator. Ẹ ní dààmú, ẹ ní rìnira, ìdààmú ò ní dé báyìí. Mo kí state commandant Alhaji Sunday Babs, ìnira ò ní jẹ́ tiyín fún ìṣẹ́jú kan. Mo kí gbogbo àwọn èèyàn o, torí gbogbo bá ṣe ń tírẹ́tì màá tún fọwọ́dù ẹ̀sẹ̀ lómi ẹ̀ wá tó bá ń gbọ́ ilé yìí wò ni wọ́n mà tó láwọn ọ̀pá mi lórí kíni. Èmi tó jẹ́ wípé ẹ̀wù Bíbélì, agbádá Kùránì, ṣòkòtò dùfá ni mo wọ̀.
Ẹ bá wa share o, ẹ bá wa subscribe sí YouTube channel, tán notification bell, ẹ bá wa pín kárí ilé o.
Gbogbo ẹ̀ náà ni ọ̀dà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá wa sọ fún àwọn abiyamọ ayé pó ti ń rúgbó bọ̀ o.
Ìṣọ̀kan yóò jọba ńlẹ̀ Yorùbá bọ̀. Ààrẹ,
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu omíyalé yìí o pẹ̀lú àwọn OPC.
Mo bẹ̀ yín. Ẹ ṣe àtúnṣe.
Ẹ jọ̀ọ́ o, kọ́yé threat life ẹ̀ mọ́ o.
Àtúnṣe gidigidi. You need to embark on unity movement.
Ẹ jẹ́ àpariwo síta o. Ká má bá wọn dáṣà nà láì nà láì kó má lọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní lọ láti rin ìrìn ìṣọ̀kan. Ẹ má dá nǹkan táyé wọn kulẹ̀ tí wọ́n rìvásì. Ẹ má dá ẹ lẹ́mẹ̀. Ààrẹ, kò sí nǹkan kan, nǹkan wà. Ẹ nǹkan wà, nǹkan wà o. Olóyè Sunday Igboho, ẹni Ọlọ́run ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nì. Wàláhì tàláhì tìmọ̀bẹ̀láhì lẹ́sílá ìlà àìlá hùwà. Tí bá ń ṣe nǹkan tí ń dun ẹlòmíì gan, Ọlọ́run sì tún máa bá a fẹ́. Nǹkan tó ṣe lẹ́yìn ẹ̀rọ pé nǹkan yìí ó dẹ̀ máa rí bákan, yóò ṣe wàláhì tàlẹ̀, yóò sì ṣe nǹkan yìí sì ń gbà níyì, yìí sì fi ń gbà yìí. Ìlú fi jẹ́ pé lára èèyàn kò sẹ́ni tó lè ṣe Ọlọ́run.
Ọlọ́run ò ṣeé ṣẹ̀. Kí ló fẹ́ fi ṣe Ọlọ́run? Ṣé ọ lọ bá Ọlọ́run ní àlè ara sí ni? Ọ fi gígùn Ọlọ́run lójú lárí ara sí ni? Ọ lọ gbóúnjẹ tọ́lọ́run fẹ́ jẹun wájú Ọlọ́run? Ọ gbàyàwó Ọlọ́run? A lè ṣe Ọlọ́run. Ara wa là ń ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹra wa ẹ̀ lọ́lọ́run wa wí àbà aláìtàláì. Ọlọ́run a sì máa wo ọ̀pọ̀ nǹkan mẹ́lòmíì la. Oríṣiríṣi ìran ẹ̀dá ló wà. Àwọn kan wà, wọ́n fẹ́ tọlọ́run, Ọlọ́run ò fẹ́ tiẹ̀. Àwọn kan wà, wọn ò fẹ́ tọlọ́run, Ọlọ́run ò sì fẹ́ tiẹ̀. Àwọn kan wá wà, wọ́n fẹ́ tọlọ́run, Ọlọ́run fẹ́ tiwọn. Ẹ kò fẹ́ tọlọ́run rárá rárá, àmọ́ Ọlọ́run wa ní àníṣe tiẹ̀ gẹ́gẹ́ mọ́ fẹ́. Wàláhì. Àwọn ẹ̀dá bẹ́ẹ̀ wá o. Bọ́lọ́run ṣe dáhùn kálukú nìyẹn. Tẹ́lẹ̀ gbogbo tó bá ń ṣe báyìí, ọkàn máa bọ́ sójú ẹ̀ ní. Ìtawà tẹ́lómi ó ṣe tí ó jìyà sí, òun ó ṣe báyìí, ó tó gba yìí ń bẹ̀ ni. Àwọn ẹ̀dá bẹ́ẹ̀ Ọlọ́run dá wọn. Olóyè Sunday Igboho àkàndá ẹ̀dá ni. Ẹ̀yẹ́ ẹ̀ wò fẹ́ tán fi hàn án. Yá gba kádàrá ká gbé jẹ́ forí. Ẹ má lè pa ẹ̀mí mi mọ́ o. Ẹ̀mí mi ṣe búrẹ́dì tẹ́ kàn lè já pàtì o. Ẹ̀mí mi ṣe kíni? Kì í ṣe bread tẹ́ kàn lè já pàtì. And if you force me, I'm going to mention your name. Màá wá tú àṣírí rẹ fáyé. Ń wàá play fídíò rẹ. Ọ̀rọ̀ àmọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ju olóògùn lọ. Ń play fídíò ẹ fáyé. Pé ẹni tí ń lérí ikú sí yàn náà rèé ní jọ́ńtọ́lọ́ yìí. Ń rèé. Àwọn èèyàn àgbẹ̀ ah njọ́ náà rank rẹ̀ gbọ̀n yànyàn. Ọ̀já rank ara rẹ̀ nu from grade 100 to 0. Àmọ́ kó tó di bẹ́ẹ̀, ẹ jọ̀wọ́, ẹ ṣàgbéjẹmọ́wọ́, ẹ má lérí ikú sí mi mọ́. Ẹ á mú ni, á kidnap rẹ ni, bọ́ọ̀ bá ṣe kíní kan ní ẹ̀ mọ́ wá jáde ẹ̀. Wọn bàbá mi ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti ní mo ti jáwọ́. Tí bá Gani Adams bá ti ṣe ní tí wọ́n ní kàn ṣe yẹn, tí gbogbo ọ̀rọ̀ ti gbégbé gbé. Ìwọ tó bá bú mi, ajẹ́ wọn gbóhùn tí mo máa ń jẹ dé, ìwọ gẹ́gẹ́ ní fèsì. Bó o wúkọ́ sí mi lásán, ń sunkún pa ọ́ ni. Bó o wúkọ́ sí mi, I have so many things. Àwọn nǹkan tí mo fẹ́ ṣe ó pọ̀. So many things. Ó pọ̀ gan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Òní 27, ọjọ́ Wednesday lórílẹ̀‐èdè Nàìjíríà. A wà ní dédé aago 1 ó kọjá àṣẹjú bíi mélòó kan lóru. Lóru gànjọ́. Ọlọ́run ṣàánú wa o. Ẹ ṣé. Ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ ń bẹ ní diaspora, lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ní rúkú yín wálé o. Àbùdí báyìí ń tolókun, àbùdí ń tọlọ́sà, àpò sásàmùrà ọ̀gbẹ́rí, àpò yín ò ní gbẹ. A mọ̀ pé òyìn sì lọ́wọ́ yìí, àmọ́ yóò mọ easy fún gbogbo wa ni. Ìlú èbó tẹ́ ẹ wà, wọn ní rùkú yín wálé o. Ẹ ní mọ sàárè ọmọ, ẹ ní mọ sàárè ọkọ, ẹ ní mọ sàárè ìyàwó. Ọlọ́run ò ní kúrú ẹ̀mí yín. Àwa tá a sì ń bẹ́ ń bi tá a wà yìí náà, Ọlọ́run ò ní dààmú wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thanks for being there always. Thanks so much for your support. Inú oṣù Ramadan tá a wà yìí, ládàá rẹ̀ yọ kárí everybody o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ̀yin Mùsùlùmí, you are not doing well. You are not doing well at all when it comes to charity. Ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa. You are not doing well. Kìrìsìtẹ́nì ni wàá ń bọ́ Mùsùlùmí fáàwẹ̀. Ẹ̀yin Mùsùlùmí gan, ẹ wá Ẹ̀yin mùsùlùmí gan, ẹ fi gbogbo ara já kúnra. Ẹ má rán èèyàn ní àjì, ẹ fowó àjì ránjẹ fáwọn èèyàn lọ́pọ̀ yanturu ni ẹ jẹ́ wọn jẹun bébí bá kúrò nínú sí àbùsẹ́bùsẹ́. Ẹ rán èèyàn ní àjì 8.4 million torí kíni? Ẹni ẹran ní àjì tẹ́bi ń pa, tí ò nílé tí ó sùn, tí ò tí ì jẹ́ńjẹ́ méjì, oúnjẹ kan gan ìṣòro ni. Ẹlòmíín gbààwẹ̀ kò rí nǹkan fi ṣínú. Wàláì, mo fi ọba tó ní mímọ̀, bí mo ṣe kéré tó yìí, bí mo ṣe jí ọmọ kékeré tó yìí, mo sì ń gbìyànjú the little I can. Ẹ̀yin lẹ́nu gbààwẹ̀ bẹ̀rẹ̀ débi tó dé yìí, ipa ti kún mi. Ẹ má jẹ́ àkúrọ́ fúnra wa, kò rọrùn. Ìyà ń jẹ́ àwọn èèyàn ń ta. People are really suffering. Tá a bá tiẹ̀ rí èèyàn máa fún wa ń tọrọ kọ́bọ̀ tá a fi ń kún iṣẹ́ tá à ń ṣe, àwọn tí ò rí ń kọ́? Àwọn tí ò rí ń kọ́? Ọlọ́run sì lè dá gbogbo wa bákan náà, a lè lówó bákan náà. Torí olòṣì náà lọ́lọ́run ṣe dẹ́yìn olówó. Àwọn Kìrìsìtẹ́nì náà wá ń ṣe abáṣèwé ní ìsìn, ẹ̀yìn wèrè ọmọ jàjẹ̀sìn jẹ̀sìn wèrè lẹ́ẹ̀mọ jàkí. Nígbà Kìrìsìtẹ́nì ní kí mùsùlùmí ó wá gbóúnjẹ sínú ẹ̀ ṣe ní àlá ní àmọ́gbà. Ẹ̀yin lẹ́bọ̀ọ́ ta ẹ máa ṣe wèrè lẹ́lá àgbọ̀lọ̀ jóúnjẹ kérésì, ẹ àgbọ̀dọ̀ ṣe gbá àgbọ̀dọ̀ ṣàwo. Ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Àgbọ̀dọ̀ jóúnjẹ ọ̀tá ọ̀rẹ́ sì kọ̀ kò gbóúnjẹ lẹ̀ sáàmà bugi jẹ ni. Ẹ̀yin mùsùlùmí, ẹ pàrọ̀ inú yín àtọ̀dọ̀fin o. Ń rí mùsùlùmí kan báyìí fún mi ní nǹkan àwẹ̀ tẹ́ nǹkan àwẹ̀ rí ń rí. Ọ̀gá mi kan bomi ráìsì àti míìkì àti gbogbo ẹ̀. Wàláì, èmi náà tún fi ṣètọrẹ ni, kì í ṣe pé mo ní. Àmọ́ tó o bá wo àwọn tí ṣòro tiẹ̀ tó gbé pẹ́ẹ́lí ju tiẹ̀ lọ, wàláì, ó ṣàánú, wàá ṣàánú náà. Wàá ṣe kí ni? Wàá ṣe àánú.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti Omíyalé.
Àwẹ̀ ló ti fẹ́ẹ̀ tán yìí.
Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ọkọlẹ̀ Yorùbá, tẹ bá wo program, ẹ jọ̀ọ́ bá mi share Ẹ ní sìnkú ọmọ, ẹ ní dòkú, ẹ ní sìnkú ọkọ, ẹ ní sìnkú aya.
Ó di 17 lénìí. Ni ó dà lóru yìí àbí? Ẹlòmíì tí ọ̀fẹ́ gbààwẹ̀ gan ní ebi ń pa yìí máa wẹ̀ àti sínú wa le ńlá sí rira wa lọ.
Ṣẹ́rí táwọn kan bá ń ṣẹlẹ̀, tá bá overlook ẹ̀, ibi tó máa padà yọrí sí kò ní dáa. Wọ́n láti kékeré láti ń pẹ̀ka àrókò.
Lẹ́ẹ̀kan sí, Ààrẹ Gani Adams, ẹ ṣàtúnṣe o.
Bí Démọ́lá ṣe pariwo síta pé àwọn
Ẹnájì tí ẹ fi tí ó kálukú fi ń ṣe yamayama, ẹ channel ẹnájì yẹn sórí bí gbèsè ayé àwọn kan ṣe dá.
Kó má padà lọ dínà true, tó bá wá dínà
Ọ̀gá ẹnájì máa pa ẹ́, máa kidnap ẹ.
Ẹ̀mí tó bá ti já, ṣé ó ṣe so mọ́?
Kọlu.
Ìbéèrè ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Tí ẹ̀mí bá ti já,
Èmi ní màá wá, yín ní màá bá, èmi lọ́mọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọ̀bọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
tó bá ṣe so, ẹ bá mi kọ sí comment section.
Èmi lọ́ máa gbọ́ kẹ́kẹ́ ogun mẹ́sàn-án máa gbọ́ yàyà mọ́yà.
Tí ò bá ṣe so, ẹ bá mi kọ sí comment section.
Ẹ wo, ọ̀pọ̀ èèyàn máa ń béèrè nọ́mbà rẹ kíní kan.
Ẹ bá ń kọ sí, ẹ bá ń kọ sí. Mo retí reply yín.
Ẹ mọ̀ tẹ́lẹ̀ but I will call it out: o nine o three six 371643, 09036371643.
Ẹ̀mí tó bá ti já, ṣó ṣe so?
Lọ́dọ̀ àmẹ́ tó lè ṣèyàn láàánú. Èmi sì ń sọ aláàánú mi.
Ẹ̀mí tó bá ti já, kò ṣe é so kò ṣe é so.
Ọ̀ gbọ́dọ̀ róorun sùn dé ìfojú kan mi.
Ọmọ ọlọ́mọ ti pariwo síta ń sọ gbàjarè o.
Bí ọba tó fojú kàn mí lóko tó
Gbogbo ẹ̀yà abiyamọ ayé, ẹ̀yin onínú
Ẹni Ọlọ́run rán pé yóò ṣe mí láàánú. Ó gbọ́dọ̀ nísinmi títí títí tí dé ìfojú kàn mí. Kì í ṣèpè, mọ́ ń ṣàdúrà mi.
Torí tọlọ́run.
Ìníkà láàánú mi ò gbọ́dọ̀ kú o.
Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn kó sọ̀rọ̀ Wọ́n ìtọ́jú pé ní orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti lè sọ̀rọ̀ báyìí, wọ́n máa fi kú lé ẹ kiri ni.
Ọwọ́ mi kan ẹran wọ́n máa jẹ mílíkì, wọ́n máa jẹ tíì ní àjẹdára sí ni ní àmọ́ jẹ tíì kò sí tọ́fà náà ju pé ebi Ebi tẹ́bi bá ti dé ibi àbájì kò sára tí èdá.
Why tí òtítọ́ kùtà ní ìlú Nàìjíríà? Why tí ẹ kì í fẹ́ kéèyàn kó sọ̀rọ̀? Ẹ fẹ́ kéèyàn sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ṣiṣẹ́ bí. Ẹ fẹ́ kéèyàn sọ̀rọ̀, iṣẹ́ bí wọ̀ yín lẹ́wù.
God bless you all. Really appreciate you.
Ẹ mú iṣẹ́ bí ẹ fi dágbádá àti bùbá ẹ ń wọ̀ sọ́rùn kiri, ẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ kéèyàn sọ̀rọ̀ yìí ò lè possible.
Thank you. Nọ́mbà mi ni mo ti pè yẹn o. You can reach out to me. Ẹ lè ṣe give away fáwọn èèyàn.
Ibà Gani Adams ṣe bẹ́ẹ̀ náà ti padà rí tọ́rọ̀ tí ń lọ yọrí sí wọn yín lọ́wọ́ báyìí sí.
Yes. Á dárúkọ yín. Ẹ bá ṣàdúrà fún lágbájá, kọ́ máa rí ṣe, kọ́ máa rí jẹ, kọ́ máa rí mú bí ọ wà.
Àwọn tẹ́ ẹ̀ mọ̀ gan, àwọn tẹ́ ẹ̀ tí Àwọn ọmọ kọlẹ̀ Yorùbá wọ́n bẹ̀rẹ̀ sí ní sáàfù yín ní court letter lọ́tún lọ́sí, ẹ̀rí pé tí ti bá yín.
Kọ́ máa dààmú nú ayé. If God give you, ẹ̀yin náà give out. Thank you. God bless you.
Kí ló wà ń bẹ̀? Agídí burúkú, mi ò ní gbọ́, mi ò ní gbà. Ọ̀gá túláàsì, kẹ bọ́ síta, kẹ tender apology, kẹ retract ọ̀rọ̀ tẹ sọ.
Ẹ kọ̀ ẹlẹ́ni ṣe tó. Ẹ̀yin èèyàn, èmi Lady K, mo tẹnu mi kọ́kọ́rọ́ o, mi ò sọ sí. Tó bá dẹ̀ dásìkò tá a máa tún fẹ́nu sí, afẹ́nu sí. Èmi sì follow instruction, instruction mo sì ń follow. Tí bá ti follow instruction tán, màá wá gbẹnu sọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo program yìí, ẹ subscribe sí notification bell mi, ẹ bá mi show love, like, ẹ bá mi fàdúrà àwọn Démọ́lá lọ́wọ́. Ẹ̀yin náà ní sọmọnù. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, àwọn products tá à ń tà lórí ìkànnì yìí, ẹ bẹ̀rẹ̀ látòrí TL Natural Herbal, TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, ẹ̀yin tẹ́ bá ní big tummy, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ T Health Natural Herbal, kẹ́ lè order fún product tẹ́ máa lò tí ẹ̀ ní gbùrú àìsàn yẹn mọ́, tí àlàáfíà pípé máa jẹ́ titi yín. Ọkùnrin lóògùn jẹ̀dí wọn, obìnrin lò, títí mọ́ ti high blood pressure, ti diabetes, ọkùnrin lò, obìnrin lò. Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, àìwọ̀ ẹ̀yin tẹ́ wà nílé gan. Ṣẹ́rí gbogbo àwọn canned food tá à ń jẹ, jẹ̀díjẹ̀dí ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ order fún product tó máa jẹ́ kẹ́ lálàáfíà. Àlàáfíà ṣe kókó, ṣe pàtàkì. Ẹ ní ṣiṣẹ́ fáyé jẹ o. Nǹkan tí ò tó nǹkan ló máa ń pa ẹlòmíì níbi àìkà nǹkan kún, ṣùgbọ́n tẹ́ bá ti tètè mójútó ara yín, ó dá mi lójú wípé ara máa le síbẹ̀ ni, kò ní sí fèníkù fọ̀lájí débi tó máa wá di àìsàn burúkú ságọ́ ara, kò ní sí yẹn bẹ́ẹ̀. Òun mo ṣe ní kẹ́ pè mí, ẹ wá ra product. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá lè náwó dáadáa, tẹ́ need manpower, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Ẹ̀yin tẹ́ wá cream tẹ́ máa lò, iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ wá hòtẹ́ẹ̀lì tó dáa tẹ́ fẹ́ lodge sí, ẹ máa lọ sí ìlú Ìbàdàn, ẹ Google TM Royal Hotel, TM Royal Hotel ní ìlú Ìbàdàn. Ó wà lórí Instagram, ó wà lórí Google, ó wà lórí Facebook. Èmi Lady K gan pàápàá, ó wà lórí TikTok mi, ó wà lórí YouTube mi. Tẹ́ bá débẹ̀, ẹ bá ń bẹ̀. Hotel tó dáa tí security ẹ̀ dẹ̀ tight dáadáa, owó wọn ò dẹ̀ ga ní lára, fàájì ló bá dé. In fact, ẹ má jẹ́ kí n ròyìn jù fún yín. Nígbà tẹ́ bá débẹ̀, ẹ̀yin náà mọ nǹkan tí mò ń sọ. Hotel yẹn wà pa, Ìbàdàn ló wà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí contact wọn, tẹ́ fẹ́ book online, tẹ́ Google tí ẹ tètè get ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number, màá send phone number wọn sí yín. Ojú òní tí yín. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe owó, dọ́là ti wálẹ̀, adúpẹ́ fọ́lọ́run, ó wálẹ̀ àti mọ̀bí tó ń já lọ. Ẹ rí pẹ́lú jọ́ mẹ́ta mi ò káràmásìkì owó, ẹ wá ṣẹ́wó, ẹ wá ṣẹ́wó ẹ, nítorí pé kí ni, dọ́là yóò dúró sójú kan, ó ń lọ, ó ń bọ̀ ní. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ wà l'Amẹ́ríkà, Canada, UK, tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ lọ download Lemfi app, kẹ́ lo referral code mi, kẹ́ fi ṣẹ́ owó. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ẹ jẹ́ ká wá àlàáfíà fún ara wa, ẹ jẹ́ ká wá ìfọ̀kànbalẹ̀ fúnra wa. Ọlọ́run á dẹ̀ dúró tì wá, ojú òní tì wá. Ẹ ṣeun.